Hey, mo tún kí yín, ẹ kúlé, ẹ káàsán, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Gbankanbi. Kí lohun tá a fẹ́ gbé yẹ̀wò ní ti òní? Mo kọ́kọ́ wí pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, etí yín mélòó? Kí lẹ fi ń ṣe? Kí lẹ fi ń ṣe? Etí tẹ́ ẹ ní, kí lẹ fi ń ṣe? Ẹ má mà jẹ́ ká sun àsùnpìyè ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àgàgà pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Kí lohun tó ṣẹlẹ̀ èyí tó mú mi lómi, tó kọ mí léminú, tí mo fi wí pé ah, ẹ jẹ́ kí n fi tó àwọn ènìyàn mi létí ohun tó ń lọ o, ẹ jẹ́ kí n fi tó wọn létí ohun tó ń lọ. Ọ̀jọ̀gbọ́n kan ní àná òde òní, òun ló wá bá mi, ó ń bi mí léèrè wípé bí òun bá fẹ́ gbéra àtòun àtaya àtọmọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí ìlú Canada, èló ló máa cost òun? Ó ń bi mí, ó lè ló ní ó cost òun láti lọ àtìyàwó àtọmọ àtowó visa àti gbogbo everything tí wọ́n bá fẹ́ ṣe. Mo kọ́kọ́ dákẹ́ lọ, mi ò sọ nǹkan kan, mo dákẹ́, mo wò. Ó ní mi ò wí nǹkan kan ni. À, mo ní ṣáà ní sùúrù, à máa sọ̀rọ̀, I will surely talk, I will talk, just calm down. Mo ní ní sùúrù, màá sọ̀rọ̀. Mo ní ó dáa, máa lọ, ń wà bọ̀ ńlé. Mo ní màá bá ńlé o. I said go to your house, I will come and meet you. Because kí ni ìdí tí mo fi ní kó máa lọlé ni wípé mo bí léèrè ìbéèrè méjì kan. Ó sì dáhùn dáradára, ṣùgbọ́n kò mọ̀ ìdí tí mo fi béèrè ìbéèrè náà. Kí wá ní ìbéèrè méjì tí mo bí? Mo bí pé mo ní bàbá àti ìyá rẹ̀, mo ní ọmọ orílẹ̀-èdè wo ni? Ó lórílẹ̀-èdè Nàìjíríà. Mo ní good. Mo ní níbo ni wọ́n ní Nàìjíríà? Ó ní bàbá òun láti Ọ̀yọ́, ìyá òun láti Ọ̀ṣun. Mo ní léyìí tó túmọ̀ sí pé ìwọ gangan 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 fúnra rẹ, ojúlówó gbòógì ọmọ Yorùbá ń ló jẹ́. Mo ní okay, ìbéèrè kejì. Mo ní ìyàwó rẹ ọmọ ìlú wo ni? Ó lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní níbo ní Nàìjíríà? Ó ní ìyàwó, bàbá ìyàwó rẹ̀ Oǹdó, ìyá ìyàwó rẹ̀ Ọ̀ṣun. Mo ní èyí tó túmọ̀ sí wípé ojúlówó ọmọ Yorùbá káfàtà òun ni ìwọ àti ìyàwó rẹ. Èyí tó sì túmọ̀ sí pé gbogbo àwọn ọmọ yín pátápátá ojúlówó ọmọ Yorùbá káfàtà ni wọ́n. Mo ní máa lọ, màá wá bá wọn lé. Nígbà tó tó bí wákàtí kan, mo gbéra sọ, mo lọ bá a nílé. Mo ní bàbá lágbájá, bẹ́ẹ̀ bá ń ronú gẹ́gẹ́ bí ọkùnrin, èmi ń ronú. Níbo lẹ́lẹ́ ń lọ náà? Wọ́n láwọn ń lọ sí ìlú Canada. Àwọn fẹ́, àwọn tí ń ta ohun gbogbo tí àwọn ní. Kìnní kan, tèmi bí mo bá ní agent tó lè bá wọn ṣe, ìgbà kan àwo kan, agent tí ò ní disappoint, agent tí ò ní fail, ìlú yìí ti sú àwọn, orílẹ̀-èdè ti sú àwọn, bó ṣe ń lọ, kò sí security, kò sí oúnjẹ tí wọ́n, ìgbà wá, àgbo wá, èyí ṣe èyí, tọ̀hún ṣọ̀hún. Mo ní bàbá lágbájá, mo ní ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Mo ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè gbogbo wa ni, kì í ṣe orílẹ̀-èdè rẹ nìkan, orílẹ̀-èdè gbogbo wa ni. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ní ilẹ̀ títí rẹ̀ gangan, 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 gangan. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà. Àìmọye ẹ̀yà níbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. A rí Haúsá, a rí Ìgbò, a rí ilẹ̀ Yorùbá. A wà ń dun Nàìjíríà mọ́ra wa lọ́wọ́. Mo wá bí, mo ní bàbá lágbájá, mo ní ṣó mọ tó ń pè ní Yorùbá Nation? Ó lóun mọ̀. Ó ní ṣèbí eléyìí tí Sunday Igboho tó ń sponsor ni. Mo ní o mọ̀, ló sì tún fẹ́ sá lọ. Ǹjẹ́ o mọ̀ dí Yorùbá Nation bí? Ǹjẹ́ o mọ àbájáde tí Yorùbá Nation ó mú jáde nígbà tó bá ṣe àṣeyọrí tán, tí Yorùbá Nation bá ṣe àṣeyọrí, ǹjẹ́ o mọ ohun tó lè, tó máa fà? Ǹjẹ́ o mọ ohun tó máa wáyé? Ǹjẹ́ ohun tó máa wáyé? Mo ní yóò dàbí ìgbà tí orílẹ̀-èdè gba òmìnira kúrò lọ́wọ́ àwọn amúnisìn ni. Ọmọkùnrin yìí dúró support Yorùbá Nation.
Ohun gbogbo tó o bá ní pátápátá pátápátá pátá nínú ayé ni kó fi support Yorùbá Nation. Kì í ṣe torí títí ẹ o, torí àwọn ọmọ, torí àwọn ọmọ tó lóun kó lọ sí ìlú Canada. Má jẹ́ kí n lọ. Bí wọ́n ní, wọ́n ní bí ẹyẹ bá jẹ lọ, yóò dárí padà wá lé. Bó bá tilẹ̀ sọ wípé òun lọ, òun kúrò lórílẹ̀-èdè yìí, o ò sì fi support, gbogbo support tó o ní kó o support Yorùbá Nation. Nígbà tó bá kú tán, níbo náà darí ẹ̀ sí? Nàìjíríà náà náà ó darí ẹ̀ sí. Nàìjíríà náà máa darí ẹ̀ sí. You will surely be brought back to Nigeria. And most precisely, you will surely be brought back to Yoruba Nation, your real state. Ilẹ̀ Yorùbá, wọ́n gbé ọ padà wá, wọ́n wá sin ọ́. So gbogbo ohun tó ṣe pátápátá sílùú Canada tó yẹ kó o fi support ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, ká gba òmìnira kúrò lọ́wọ́ ìsìnrú, ká wà ká dá dúró. Ó wò mí. Ó ní, "My brother," ó ní nǹkan tí wọ́n, mo ní mo mọ̀. Ó ní rice wọ́n, mo ní mo mọ̀. Ó ní owó ilé ìwé ọmọ wọ́n, mo ní mo mọ̀. Ó ní kò sí ààbò, mo ní mo mọ̀. Nígbà tí Yorùbá Nation bá dá dúró, gbogbo ohun tó kàálẹ̀ ló di àfẹ́yìn tí eégún fi sọ. Gbogbo ohun tó kàálẹ̀ pátápátá pátápátá yóò dà àfẹ́yìn bí eégún fi sọ. Ọmọkùnrin yìí support Yorùbá Nation. Bẹ́ẹ̀ lórí o, ìwọ tó ń gbọ́ mi, tó sì jọmọ Yorùbá káfàtà, tó jẹ́ pé èrò ọkàn rẹ òun ni láti jápa, òun ni láti jápa. Hey, my brother, my sister, má jẹ́ kí n tọ̀. Bó ṣe já lọ, wàá já padà wá. Wàá já padà wá. Bẹ́ẹ̀ yẹ kó bá ṣeré jáde, yóò darí sílé. Wàá já padà wá. Ṣùgbọ́n nígbà tó bá torí pò ń lọ Ẹdẹ, tó bẹ ẹ̀dẹ̀ jẹ́, ó padà wá bẹ́ ẹ̀dẹ̀ lẹ̀. Ó padà wá bẹ́ ẹ̀dẹ̀ lẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, dìde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, support Yorùbá Nation. Jẹ́ ká gba òmìnira wa kúrò lóko ẹrú orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́ ká gba òmìnira kúrò lọ́wọ́ oko ẹrú Boko Haram. Jẹ́ ká gba òmìnira kúrò lóko ẹrú àwọn aṣekúpani sùnmí tó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó bá dá dúró, wàá rí bí ó ṣe rí àwọn tó ń support Yorùbá Nation ní tí ó nípa ìṣúná owó, àwọn tó ń support Yorùbá Nation nípa ti ara. Mo gbóríyìn fún yín, mo kí yín, ẹ kú ti orílẹ̀-èdè Yorùbá Nation, ẹ kú tí ẹ ṣe. Yóò kúkú dáa fún gbogbo wa. Gbogbo wa là á jèrè rẹ̀ pátápátápátá. Gbogbo wa là á jọrọ̀ rẹ̀. Mo sì wí fún yín o, ìwọ ọmọ Yorùbá, tó ní akitiyan kan, tó ní èrò kan nípa Yorùbá Nation, ohun gbogbo tó ń bẹ lọ́kàn rẹ ni kó jápa, máa jápa lọ, máa lọ, ó tún darí wá. A wá sọ fún ọ wípé àwa náà ti àti tó tán, àti tó tán. Ṣùgbọ́n mo gbà ọ́ níyànjú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, support orílẹ̀-èdè rẹ o, support Yorùbá Nation, support orílẹ̀-èdè rẹ o. Orílẹ̀-èdè tí mò ń sọ òun ni Yorùbá Nation o. Support Yorùbá Nation, fi tẹ̀mí tara support Yorùbá Nation. Gbàdúrà fún Yorùbá Nation bó bá lówó tó fi lẹ̀. Gbàdúrà fún Yorùbá Nation bó bá lè jáde. Gbàdúrà fún Yorùbá Nation kó tẹ̀ wá lọ́wọ́ nítorí ọjọ́ ọ̀la rẹ. Ìwọ ìyá àti bàbá tẹ̀ ń kó fáwọn ọmọ, ẹ jápa, ẹ jápa, ẹ jápa. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní ọmọ mẹ́ta, mo ní ọmọ mẹ́ta, ṣùgbọ́n mo sọ fún èmi àti aya àtọmọ wípé ibi kankan à ní lọ. Yorùbá Nation à gbà á. Yorùbá Nation must stand. Yorùbá Nation must stand. We must achieve it. We must achieve it. Ẹ̀yin tí ẹ bá support mi nínú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ẹ pàdé mi ní comment section. Ẹ pàdé mi, ẹ jẹ́ kí n wo ẹ̀yin náà, ẹ sọ ẹ̀dùn ọkàn yín nípa àwọn tẹ́ ẹ̀ ń rí tí wọ́n tó ohun tí àwọn ọmọ Yorùbá tí ó yí yín ká, ohun tí wọ́n sọ nípa Yorùbá Nation. Ẹ jẹ́ ká wò ó. Àwọn tó bá sì ní ẹni tó jẹ́ ọmọ Yorùbá ní ẹ̀gbẹ́ rẹ, gbìyànjú láti yí lọ́kàn padà láti support Yorùbá Nation. Ó ṣeé ṣe o, a dẹ̀ máa rí gbà. A ò ní rí jù báyìí lọ lórí ìkànnì Gbankanbi ní ti òní. Yorùbá Nation must stand.